Ṣe rí tí crisis bá ṣẹlẹ̀ nílùú Nàìjíríà, ẹ rí pé for very long time, ẹ rí pé mo keep to myself. Thank you, Rainbow Cookswell. Mi ní wáyé ti yá mi. Ẹ rí pé tí crisis bá ṣẹlẹ̀ nílùú Nàìjíríà, ẹ rí pé crisis yẹn bí ìgbà tó jẹ́ wípé àwọn tí ọ̀rọ̀ kàn gangan, àwọn tí ọ̀rọ̀ kàn, ẹ rí pé àwọn èèyàn kì í drag wọn. Àwọn tí ọ̀rọ̀ ò kàn lọ́wọ́, tí ọ̀rọ̀ ò kàn lẹ́sẹ̀ ni àwọn èèyàn máa ń drag. Tẹ́ bá wo dáadáa, ṣe rí ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ recently, tó bá jẹ́ pé ńgbà tó ti ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn láti káràmásìkì, bóyá kò bá má dé level yìí. Kò sí nǹkan tẹ́ fẹ́ sọ nípa Nàìjíríà lénìí. Nàìjíríà ti ṣẹlẹ̀ sí irú wa ilá ìmọ̀ye ìgbà. Èmi dẹ̀ ní nǹkan kan, òótọ́ ọ̀rọ̀ lèmi máa sọ. Mi ò gba monetization, mi ò gba donation bí Ìyábọ̀ Òjó, mi ò fòkú ọmọ ọlọ́mọ gbowó bí Ìyábọ̀ Òjó, so mo máa sọ títọ́. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká ka nǹkan tẹ́ni yẹn kọ. Àwa dá padà sórí fídíò Ìyábọ̀ tá à ń gbọ́ lọ lánàá. Ẹni yẹn ni pé Lizzy Anjorin, this is a time that call for compassion, unity and responsible use of our platforms across the country. Families and families are facing the painful reality of gbéyàn pamọ́ involving infants, toddler. Ẹ jọ̀ọ́, ṣé Ìdúmọ̀tà kò involve infant? Ẹ̀yin èèyàn mi, ṣé Ìdúmọ̀tà ò infant toddler, kò involve infant? Ṣé òkú Mohbad ò involve toddler, kò involve infant? Ẹ mọyì ọdún tí Ìyábọ̀ Òjó fi gbé infant Mohbad pamọ́? Ẹ mọyì ọdún tí Ìyábọ̀ Òjó tó fi báyé gbogbo toddler nùgbé sí family Mohbad jẹ́? Toró ti jẹ́ Mohbad, òun ló lè kú. Tó bá jẹ́ pé ẹ ti káràmásìkò ikú Mohbad, kí autopsy àti DNA ti jáde, àjèjì tó máa wọ ìlú wa ṣe wá láburú àròpẹ́ méjì. Ṣé ikú tẹ́ fi ń para mẹkáníìkì kan ló lọ lánàá tán pa, tí wọ́n dẹ̀ fokùn sí lọ́rùn pé ó hàǹgì ara ẹ̀? Mélòó nínú yín ló ti sọ̀rọ̀ nípa mẹkáníìkì yẹn tán pa lánàá? Comment section mi níbo? Comment section mi níbo? Sulaimon, comment section mi níbo? Ẹ sọ fún mi. Ṣé Ìdúmọ̀tà ò involve infant àti unborn baby? Àfi tí first lady bá máa, first lady federal tiẹ̀ ti jìnnà jù. Even first lady Lagos State ò sọ nǹkan kan. First lady chairman local government Ìdúmọ̀tà, àfi tó bá máa sọ̀rọ̀ lọ́la. Ọba Èkó, àfi tó bá máa sọ̀rọ̀ lọ́la ló kù. Ẹ fún mi ní èèyàn kan, ẹ fún mi ní èèyàn kan tó condemn jungle justice tó ṣẹlẹ̀ ní Ìdúmọ̀tà. Ok, máa block ẹ nísìn. Ẹ fún mi ní èèyàn kan láti chairman local government lẹ́kọ̀ọ́ Ìdúmọ̀tà, lórí councillor, lórí chairman, lórí representative, torí ọba Èkó, lórí gbogbo ọba tó wà nílùú Èkó. Ẹ fún mi léèyàn kan tó condemn jungle justice. Ìdúmọ̀tà case, fídíò Ìdúmọ̀tà tí Ìyábọ̀ Òjó ó ní reverse transfer, ó ní fake transfer, ó ní stealing of gold. Àwọn ará bí rí fídíò yẹn, kí lẹ fẹ́ sọ fún wa? Àwọn ọmọ tí bí rí fídíò, wọ́n rí gbogbo fídíò Mohbad, wọ́n rí. Wọ́n rí. Ó ní reality of gbéyàn pamọ́ infant, toddler and even their teacher, human lives are at stake.
And many Nigerians are deeply concerned and grieving. At a moment like this, when a colleague in the film industry is lending her voice to call the attention of government and relevant authorities to this alarming incident. Yomi Fabiyi yóò sọ̀rọ̀. Àwọn èèyàn gidi ní film industry wa tí ó pààyàn bí Ìyábọ̀ ò sọ̀rọ̀. So Ìyábọ̀ tó mọ̀ bẹ̀rẹ̀ àtòpin tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, wọ́n ṣe ń palẹ̀ mọ́ èèyàn, Ìyábọ̀ ló fẹ́ wá lend wa ní voice. For once, I appeal to you to put aside politics, propaganda and personal differences. So kí ni ìyàtọ̀ Ìyábọ̀ Òjó pẹ̀lú case Ìdúmọ̀tà àtàwọn tó. Àbẹ̀rẹ̀ ṣó wọ́n ti ń sáré report àwọn wèrè kótì, ṣé ká kú gbélé kúrò. To put aside politics, propaganda and personal difference. This is not about who is speaking. It is about the innocent lives involved and the need of olórí burúkú lélẹ̀. Olórí burúkú lélẹ̀ tó ń sọ̀rọ̀. Only as a public figure, your voice carry influence. Let the influence be used and support justice, accountability and protection. The nation need empathy, solidarity and constructive engagement. Ṣẹ́rí ìmọ̀ràn mi lélẹ̀ ká tó lọ play video Ìyábọ̀ Òjó. Má jẹ́ k'anybody tí ẹ. Ẹni tí Nàìjíríà bá kàn, ẹni tí Nàìjíríà bá ti kàn, kò sẹ́ni tó máa sọ pé Nàìjíríà yìí sìn òun sùn òun díjú méjèèjì. Olórí burúkú ni Bridget. Ogun ti fẹ́ jẹ́ ẹ̀wẹ̀ pẹ̀lú Ìyábọ̀ Alice Òjó. Ọ̀run ti fi kú ọmọ dá wọn lóró. Ní Nàìjíríà tá a wà lẹ́nìí, àtolówó àtẹni tí ò ní o, kò sí anybody tó ń sùn tó ń dijú méjèèjì ní Nàìjíríà of today. Àfiwọ́ tó bá fẹ́ parọ́ fún mi, kò sẹ́ni tó ń sùn tó ń dijú méjèèjì. Ńgbà tí mo sọ wípé ta ni kú kàn ẹ́, ńgbà tí mo sọ pé ta ni kú kàn, mo ti sọ fún yín pé any form ló lè fi wá. Ìdúmọ̀tà involve toddler, ó involve infant. Ọba of Lagos ò sọ nǹkan kan, chairman Lagos State, chairman Èkó kò sọ nǹkan kan, first lady Lagos State kò sọ nǹkan kan, first lady federal wọn ò sọ nǹkan kan. Èèyàn kan ṣoṣo, èèyàn méjì ni mo rí tán sọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ̀rọ̀ indirectly ni. Mi lè gbàgbé láíláí bàbá Gbajabiamila. God bless that man. The following day he said something concerning jungle justice. I remember Asiwaju too said something, but it was indirect, it was not direct. So látijọ́ tí Mohbad ti kú, ta ló sọ nǹkan kan? Látijọ́ tí Ìyábọ̀ Òjó ti ń fòkú Mohbad gba donation, tí Ìyábọ̀ Òjó ti kidnap ọmọ tí wọ́n ní wọ́n fi ṣe DNA, ta ló sọ nǹkan kan? Mohbad ló lè kú. Látijọ́ tí Ìyábọ̀ ti behead Naira Marley, some of you, ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe. Some of you, ẹ̀yin lẹ ń ṣe political propaganda, ẹ̀yin lẹ ń ṣe orí burúkú, ẹ̀yin lẹ ń ṣòṣì, ẹ̀yin lẹ ń ṣẹ̀sìn. Àwọn ò bá yín ṣe, àwọn ò bá yín ṣe politics. Mi ní wáyé tí Victor Kayode said you have been shouting about this situation of this country over 5 years. Mi ní wáyé tí Victor Kayode ò ní gbọ́mọ sí. Mo ti sọ fún yín, àárọ̀ láǹsì àmẹ́ni tó kàn. N tó bá ti mú first lady tí ó sọ̀rọ̀ ń gbà jungle justice Ìdúmọ̀tà, tó didi first lady ń wò Ìyábọ̀ Òjó ń ràn, tí Ìyábọ̀ Òjó sọ pé gold ni, reverse transfer ni. Ó mọ̀ pé ilé ayé level by level láburú. Tó bá rò pa burú Ìdúmọ̀tà ó ju àwọn tó gé orí tíṣà lọ, àbí kò tó bẹ́ẹ̀? Ìwọ náà gbàdúrà kó o gbìyànjú débi tá a bá dé. Nǹkan tó ṣe fún mi ní Ìdúmọ̀tà kan wá ṣe fún ẹ. Gbàdúrà kí ọmọ bíbí inú ẹ kó bá débi tí Naira Marley bá dé. Ohun tí Ìyábọ̀ Òjó ṣe fún Naira Marley kan ṣe fún. Gbàdúrà kó o bímọ láyé títí yẹ.
Ohun tí Ìyábọ̀ Òjó ṣe fún Ìjẹ̀ṣà àbí Mohbad, gbàdúrà kan ṣe fọ́mọ ẹ̀. Gbàdúrà. Olórí burúkú yín, ara ò ta yín nígbà Dúmàtà. Olórí burúkú awáyé má ṣe rere yín, ara ò ta yín nígbà tí Naira Marley, kò ta yín nígbà tí Mohbad nítorí election. Let me tell you something. If you have any better candidate, go for it. Vote your candidate. Am I communicating? Vote your candidate. If you have any better candidate, vote that candidate. I'm not here to canvass or to tell you blah blah. Tẹ́ ẹ bá rí candidate tó máa dáàbò bò wá, ẹ vote ẹ. Tẹ́ ẹ bá rẹ́ni tó máa gbà wá nínú oko ẹrú, ẹ vote ẹ. Ẹ vote ẹ. But issue of injustice, it has happened. I've been a victim. Do you know what it means? Kan gbé lọ sọ́dọ̀ DSS. Ìyábọ̀ Òjó has took me to DSS four times. Ẹ̀ẹ̀mẹrin Ìyábọ̀ Òjó ti gbé mi lọ sọ́dọ̀ DSS. So kí ló fẹ́ sọ fún mi? Àti Ìyábọ̀ Òjó àtàwọn group ẹ̀, more than 80 police invitation, more than 80, more than 100 police invitation, more than 60 court cases. Kí ló fẹ́ sọ fún mi? Ṣé kí n fi 60 court cases mi sílẹ̀ kí n wá bẹ́ẹ̀ máa, àbí kí n gbà Ìyábọ̀ Òjó? Let me tell you something. Chances ta fún Ìyábọ̀ Òjó ní last election, kò ní ríru chance yẹn mọ́. That is one thing I want you to know tonight. Mo rí game tí gbogbo yín jọ gbá lánàá. Ngbà ta fún Ìyábọ̀ Òjó jẹ, ẹ ṣe another video láti ìlú ńlá. Mo rí gárí gbogbo ẹ̀. Sórí gọ́ọ̀mẹ̀ntì tó wà bẹ́ẹ̀ sìn, ohun tó bá wù wọ́n kó ṣẹlẹ̀, kó kàn wá, kó kàn wá. Chance ta fún Ìyábọ̀ Òjó ní last election, kò ní rírú ẹ̀ mọ́, torí pé àwòrán adákẹ́ báyìí, àwòrán àwò Ìyábọ̀ Òjó níran. Àwò Ìyábọ̀ Òjó níran tó fi kó àwọn ọmọ ìlú bí jọ. Ńgbà tó kó àwọn ọmọ ìlú bí jọ, àwọn ọmọ ìlú bí yẹn, Ìyábọ̀ Òjó fi obstruct justice Mohbad. Ẹ pàtẹ́wọ́ fún mi tó bá jẹ́ bákan náà. Ìyábọ̀ Òjó ò ní rúru opportunity yẹn mọ́ tó máa fi jáde láyé. A ní gbarú ẹ̀ mọ́ láyé. Àwọn ọmọ tí Ìyábọ̀ Òjó lọ fi rọ́kójọ lọ́dọ̀ àwọn LP, Ìyábọ̀ is not supporting LP o. She is not supporting any one of them. She will collect money from APC, collect money from LP, collect money from this. It's me and Ìyábọ̀ Òjó that have issue, and that issue is not going to be settled for life. For life, that issue. I am not here to tell you that you should vote for person, you should vote for this party. I am not here to campaign for any party. If you have any party in your mind tó rò wípé ó máa yọ wá kò nínú oko ẹrú tá a wà yìí, let's go. But the opportunity tá a fún Ìyábọ̀ ní last election, she will never get that opportunity again. Wọ́n filẹ̀ sínú LP. LP thought Ìyábọ̀ Òjó is working for them, but she was destroying them. She hijack their WhatsApp group. Gbogbo àwọn ọmọ kéékèèké, àwọn ọ̀dọ́ tó yẹ kó wúlò, àwọn ọmọ yẹn ló kó ló lọ fi ṣe rally, tó lọ fi ṣe protest against Naira Marley. Àwọn ọmọ yẹn ló máa ń kó lọ fi stock àwọn èèyàn. That is not going to happen again. Amen. Powerful. God bless you. Sórí strength tó gbé wá yẹn, Ìyábọ̀ gbé padà. You are a thief, you are a destroyer, you are a liar. Ex-convict ní Ìyábọ̀. Màmá tó bí ẹ, wèrè ló yà for good 30 years. You are not fit to talk to Nigerians mentally, physically, financially, in no ramification. Nigerians, everybody that are watching me tonight, I want you to understand my own point. You don't understand? Kò sí ohun tó fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà láyé yìí tí Ìyábọ̀ Òjó ò ti fi kan ọ̀tá wa. A lot of cases, we don't come online. Let me tell you a story. Tíṣà tí wọ́n yọ lórílẹ̀ wò, ẹ lọ bèrè iye èèyàn tí wọ́n pa ní Ẹ̀pẹ́. Lára àwọn tí wọ́n pa ní Ẹ̀pẹ́, ìyàwó ìkan nínú wọn ó jáde, ó sunkún, ó wà lórí YouTube. Ó ní kán tiẹ̀ fún òun ní òkú ọkọ òun kóun lọ sí. Ìyá kan jáde, ìyá yẹn ti ní stroke. Ìyá yẹn ní kán jọ kán gbé òkú ọmọ òun sílẹ̀. Èèyàn tó pa ní Ẹ̀pẹ́, ẹ lọ bèrè ibi tó pààyàn sí yẹn. Ìyábọ̀ Òjó l'ambassador ọbẹ̀ o. Ibi tó pa èèyàn sí yẹn, ṣé Ìyábọ̀ Òjó ever jáde kó wá sọ̀rọ̀ nípa ilẹ̀ tó pààyàn sí? This was a big case. Ṣé bẹ́ẹ̀ rí pé ìyàwó lókè lọ́hùn sọ̀rọ̀ recently? Strategy ní Ìyábọ̀ Òjó gbé wá. Ó ti rí wípé ìyàwó lókè lọ́hùn ó ti ń ṣe politics, ó fẹ́ ti orí ìyàwó lókè lọ́hùn bá bẹ́ kí yẹn wá lọ́bì sí lábẹ́. Àtàwọn tó ń gbé hòhò wọn jáde tí ò tí ì pósù kan, àwọn náà ti gbẹnu jáde. Ẹ̀yin olórí burúkú àṣòṣì mámọ̀ dédé. Ìbá jẹ́ pé Nàìjíríà jẹ́ Nàìjíríà, ṣó yẹ kí hòhò ti tiẹ̀ trendy? Àwọn tó gbé hòhò ẹ jáde kò yẹ kán wà nínú ẹ̀wọ̀n? Ṣé àwọn tó gbé ìhòhò ẹ jáde, ìlú tó jẹ́ wípé o lè gbé ìhòhò èèyàn jáde, nǹkan kò ní ṣẹlẹ̀. Anybody can come and waste your life, nǹkan kò ní ṣẹlẹ̀. Anybody can drag you, nǹkan kò ní ṣẹlẹ̀. Go to anywhere pé kán ti ẹ̀rùn ẹ lọ́wọ́, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Imagine èmi tí mi ò kì í sọ̀rọ̀. Me, I don't used to talk. I always mind my lanes. If I can become a speaker, you should know that the country is not safe. If someone like Lizzy Anjorin can become a speaker, wèrè wo lélẹ̀? Ó dà pọ̀ tàwa lélẹ̀, ẹ kì í block ẹ̀ dà. Lizzy Anjorin that doesn't talk, she only mind her business, she does her business. Tá bá lanu, tá bá ròyìn fún yín, ṣé ẹ ẹ̀ sí níbí ńgbà tí Ìyábọ̀ Òjó àtàwọn tó ń polówó fún tó ń wá sílé ọ̀dọ̀ mi láago 3 òru? Ẹ ẹ̀ sí láyé, ẹ ẹ̀ sí láyé nígbà tí Ìyábọ̀ Òjó àtàwọn tó ń polówó fún tó ń wá sọ́dọ̀ mi ní òru ní 3 a.m. Ṣé bá sọ fún yín? Àwọn tó wá àwọn people yìí, ṣé rí gbogbo kíní ìkákọ̀sí ni? Kẹ̀kùn kòkòrò tó ń jẹ̀gbá, ìdí ìgbá ló wà. Ẹ̀yin lẹ ò fura. Kòkòrò tó ń jẹ̀gbá, ìdí ìgbá ló wà. Tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè kó sí. Ẹ̀rí time tí Ìyábọ̀ Òjó nanu wà ní, ẹ̀rí time tó nanu wà ní, ẹ calculate time yẹn. So ẹ jẹ́ ká lọ sínú ká ló máa ń ṣe political propaganda. If you have better offer, vote anybody you want to vote for. Vote anybody you want to vote for. Ẹ à ń sọ̀rọ̀, à ń sọ inú tó bá ṣe court cases rí, tó bá ṣe court cases lórí mi ò gbalẹ̀, ṣé mo mọ̀ Ìyábọ̀ Òjó rí? Kí ló dé mi àti ẹ̀ pọ̀? Ẹ bè lọ́wọ́ Ìyábọ̀ Òjó wípé inú ilẹ̀ tó ń polówó àtàwọn tó ń yọ lórí, ẹ bèrè pé bóná ti pààyàn jù. Lọ sórí Google, wá orúkọ ibi tí Ìyábọ̀ Òjó ń polówó fún, kó wá lọ sórí Google, kó lọ bèrè history, wàá rí tí mò ń sọ. Ṣé Ìyábọ̀ Òjó jáde ó sọ̀rọ̀ fún wa nípa àwọn tó pa sí ilẹ̀ tó ń polówó sí? Ìyábọ̀ Òjó is the least person that will talk on this cyberspace. You see, any party that is using Ìyábọ̀ Òjó, just go and look for a reputable personality to advertise or to promote your brand or your party. Ìyábọ̀ Òjó is gone. You don't understand? The voice is not there for her anymore. Her life is gone. So don't even go and use Ìyábọ̀ to push any propaganda here. Ẹ jẹ́ ká play video yẹn tán.
Ẹ wojọ́ tí bàbá Mohbad ti sunkún. Ẹ pa ọmọ èèyàn, ẹ gbé sábẹ́ staircase. Àwọn tó ṣojú di ọba lánàá àbíjẹta, wọ́n ṣe Yorùbá? Àwọn tó ṣojú di ọba, ṣé wọ́n ṣe Yorùbá? Ṣé wọ́n ti torí nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti torí ẹ̀ sọ pé wọ́n ní ṣojú di ọba? Àbí látijọ́ tán ti ṣe, látijọ́ tán ti, ẹ lọ wo post Ìyábọ̀ Òjó látijọ́ tán ti yọrí tíṣà, ẹ lọ wo, kò fi ọjọ́ kan pay condolence or kó pay last respect. Ṣe bó lórí burúkú ẹ̀, ó rìn kiri, ohun àwọn tó fẹ́ fi cover òkú Mohbad, ó wá jáde lẹ́yìn tó gbowó tán. Adégòdì yẹn, mo máa block ẹ̀ sí. Ẹ pé ògùn ló máa pa ẹ́, Adégòdì. Ẹ ká gbọ́.
Children, if they come back, they can never be okay. I wasn't going to be speaking again on anything that has to do with Nigeria, but
Low budget Lizzy Anjorin, olórí burúkú ti ṣá bálabàlá.
Nigeria is my home. Nigeria is my country. This is where I belong.
Ṣe ń gbọ́?
No matter how much I travel, Nigeria is still my home. And we cannot just fold our hands and look away. It's impossible.
Ẹni tó bá ti sanwó lẹ́yìn tán, tẹ́ ti bẹ̀rẹ̀ fence, ẹ wá gbàwé yàn. Wọ́n ti block eléyìí náà. Ẹ Pretty Gold, ó ní Nàìjíríà is home òun, ó dẹ̀ fọ́ gbogbo ẹ̀ lójú lórí burúkú ọmọ.
Ṣèyí Tinubu rí orí
Children,
Ìyábọ̀ Òṣogbo náà Ṣèyí Tinubu rí orí Instagram. Ìyábọ̀ Òjó fẹ́ dájà lé Ìyábọ̀ Òjó fẹ́ dàdúrú o. A máa pariwo ní ẹ lórí ni sórí òyàwó èrè hàn ni. Mo sọ pé tẹ́lẹ̀ pé you are a voice, I'm a noise. You are a voice, I'm a noise. Noise ni mí, noise, yeah. Ṣìnkó speaker ní tọ́ba láti mi ló yà wèrè jù. Kó jẹ́ kó rí ẹ pé Ìyábọ̀ Òjó ogbó lọ́rọ̀ MC, òun ló wá gbà aago 2 lóhùn ló lọ gbà 3 million olẹ́nu ẹgbẹ́ ọgbà.
Ṣé ń gbọ́ iye tó gbà? Ṣé ń gbọ́ iye tó gbà? Ṣẹ́yìn ń gbọ́ lọ́wọ́ APC?
Gbà lọ́jọ́.
Ìwọ tó bá gbarú ẹ̀ lọ́wọ́ APC, náwó sókè o.
Sí APC náà lọ́yẹ̀ fún ẹ tó dápọ̀ àwọn kan tó gbé wọn dẹ́wọ̀n.
Kí lẹ gbọ́ tán ní Ìyábọ̀ Òjó fi APC ṣe? Ẹ jẹ́ sọ̀rọ̀ náà. Kí lẹ gbọ́ tán níbi Ìyábọ̀ fi APC ṣe? Ah. Kí lẹ gbọ́ tán ló fi APC ṣe? Kí lẹ gbọ́ tán ló fi APC ṣe?
Ìyábọ̀ Òjó, ṣó ń gbọ́?
Ó ń gbọ́.
So whatever you like, anybody you like, follow. Anybody you like, follow. We are not stopping you. We are not holding you. So do whatever you want to do. But if you pass your boundary to where I am, I will show you who I am. I will tell you who I am. Wọ́n bí machine mo ń lò, mo nílé tí mo kọ́. Gbà ìwọ́n ṣẹ̀bẹ̀ sí ní kọ́lé ni.
Kò tí ẹ̀ kọ́ nǹkan kan. Ilé mẹrẹ́ǹtì ni, ilé mẹrẹ́ǹtì. Wọ́n ti lé olórí burúkú lọ. Ẹ gbọ́, ìwọ èwo nu ló ti gba owó tó tó bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹja ẹja tó gbọ́.
Ìyábọ̀ Òṣogbo náà Ṣèyí Tinubu rí.
Ṣé wọ́n gbowó lọ́wọ́ Ṣèyí Tinubu rí? Ṣé wọ́n gbowó lọ́wọ́ Ṣèyí Tinubu rí? Ṣé wọ́n gbowó lọ́wọ́ Ṣèyí Tinubu? Torí èmi ò gbowó lọ́wọ́ Ṣèyí Tinubu rí. Èmi ò gbowó lọ́wọ́ Ṣèyí Tinubu rí. Èmi ò gbà rí. Èwo nu yín ló ti gbowó lọ́wọ́ Ṣèyí Tinubu rí? Kí Ìyábọ̀ Òjó tó kó ẹ sínú WhatsApp group, kó wá lọ forí gbé èpè àti ẹ̀wọ̀n. Ṣé wọ́n gba owó? Ẹ ṣáà ń gbọ́ yé, ẹ máa gbọ́, mo gbọ́.
Mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Ìyábọ̀ Òṣogbo náà ṣe Tinubu rí. Orí Instagram, Ìyábọ̀ ti fẹ́ kájà ilé ìyá. Ìyábọ̀ Òṣogbo náà ṣe Tinubu rí. Orí Instagram, Ìyábọ̀ ti fẹ́ kájà ilé Ìyábọ̀ Òjó fẹ́ dàdúrú o. A máa pariwo lé lórí ni. Torí òye àwọn èrè yàn ni. Mo sọ pé tẹ́lẹ̀ pé you are a voice, I'm a noise. You are a voice, I'm a noise. Noise ni mí.
Ṣé ti
Noise. Yeah. Ṣìnkó speaker.
Ṣé ń gbọ́? Ṣé wọ́n gbó lọ́wọ́ Ṣèyí Tinubu rí? Ṣé wọ́n gbà rí? Ṣé wọ́n gbà rí? Ẹ èyí tó tún wá ṣe wá ń kàyéfì, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Tọ́ba láti mi ló yà wèrè jù. Kò jẹ́ kó yẹ pé Ìyábọ̀ Òjó. Ogbó lọ MC. Òun ló wá gbà.
Ṣé ń gbọ́?
Aago 2 lóhùn ló lọ gbà 3 million. Olẹ́nu ẹgbẹ́. Ọgbà gbọ̀gbà. Lọ́jọ́
Àwọn tán lè ṣàkáǹtì fún nìyẹn o. Lórí burúkú ọmọ, àwọn tí wọ́n lè ṣàkáǹtì fún nìyẹn o. Àìmọye àwọn èyí tí wọ́n lè ṣàkáǹtì fún, àwa jáde ń gbẹ election kán lè bá fún lówó. Lórí burúkú ọmọ, àwa kó àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ wà ní TikTok lánàá yín ṣe mí jù, àtẹ̀yìn Facebook, àtẹ̀yìn Instagram. Èmi sì mi ìgbà kọ́bọ̀, mi ìrẹ́jẹ̀, mi ò rómìíra kán fún mi gan, mi ní ìgbà owó. Owó kíni kí mo fẹ́ gbà fún? Owó kíni kí ni mo fẹ́ gbà fún? Hmm? Kí ni mo fẹ́ gbà fún? Kí mo fẹ́ gbowó yẹn fún? Owó kíni? Ẹ máa gbọ́ o. Ẹ mo bí mo rí rí, mo ń gbọ́.
Tí APC náà ló yẹ kú ẹ tó dápọ̀ àwọn kan tó gbé wọn dẹ́wọ̀n.
Ẹ gbọ́, ṣe ẹ gbọ́ bẹ̀rẹ̀ dáadáa? Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ máa gbọ́.
Olẹ́nu ẹgbẹ́ ọgbà gbọ̀gbà.
Ó gbà.
Lọ́jọ́ sí APC náà ló yẹ kú ẹ.
APC ló ṣe kí ni? Ló ṣe kí ni? Mò ń gbọ́.
Tó dápọ̀ àwọn kan tó gbé wọn dẹ́wọ̀n.
Kí lẹ gbọ́ tán ló ń fi APC ṣe? Kò fi APC ran àwọn onítíátà lọ́wọ́ o. Kò fi APC, kò fi ran àtàrúgbó àtòmídán lọ́wọ́ nínú ẹgbẹ́ film industry o. Unlike Folúkẹ́ Dáramọ́lá. Folúkẹ́ Dáramọ́lá, that one dey help people. Folúkẹ́ Dáramọ́lá, that one dey help her colleagues. Gbogbo contact politics di Folúkẹ́ Dáramọ́lá ní láyé ẹ̀, ó máa fi help àwọn colleagues ẹ̀ ni. Kí lẹ gbọ́ tán ní Ìyábọ̀ Òjó ń fi contact APC ṣe? Kí lẹ gbọ́ tán ló fi ń ṣe? Kò fi ra mọ́tò fáwọn èèyàn, kò fi kọ́lé fáwọn èèyàn, kò fi ràn àwọn èèyàn lọ́wọ́, kò fi help àwọn èèyàn. Kí lẹ gbọ́ tán ló fi ń ṣe? Ó fi rán àwọn èèyàn lẹ́wọ̀n. Under àwọn wo ló fi rán Naira Marley lẹ́wọ̀n? Under àwọn wo ló fi rán Naira Marley lẹ́wọ̀n? WhatsApp group tí Very Dark Man gbé jáde, ẹ ṣáà rí ibi tán ti dúnàádúrà ẹ̀wọ̀n tí wọ́n bù fún Naira Marley. Ẹ ṣáà rí ìjọ tó orí ẹ̀wọ̀n, ìjọ tó orí Ìyábọ̀ Òjó tó ń dúnàádúrà ẹ̀wọ̀n l'under WhatsApp group fún Naira Marley àtẹni tó dájọ́ ẹ̀wọ̀n yẹn. Tó bá jẹ́ abiyamọ tó ń ronú, ó gbọ́dọ̀ fún ẹ ní psychological torture ju case teacher lọ. Tó o bá fẹ́ gbé, tó o fẹ́ pẹ́ láyé, tó o fẹ́ jẹun ọmọ, tó o fẹ́ jókòó, tó o fẹ́ jẹun ọmọ ẹ, ọjọ́ tí èmi rí WhatsApp group tí Very Dark Man gbé jáde tí Ìyábọ̀ Òjó ń dúnàádúrà ẹ̀wọ̀n fún ọmọ ọlọ́mọ tí kò ṣẹ̀, látàrí ọmọ tí Ìyábọ̀ Òjó fọwọ́ ara ẹ̀ pa, tí wọ́n dẹ̀ bu ẹ̀wọ̀n yẹn fún Naira Marley lójú ayé. Tó o bá rántí, tó o bá wo fídíò yẹn, tó o bá wo WhatsApp group yẹn, tó o bá wá rí bọ́n ṣe yọ ọrùn tíṣà, wà á rí pé kò sí nǹkan kan tó lè mú ìbò ẹmọ ní Nàìjíríà yìí. Ọgbọ́n tí Ìyábọ̀ Òjó sọ, ó ní, "Go and learn how to escort people to where? To prison." Ó ní, "Go and learn how to worsen people's case." Ó gbọ́, gbọ́ mi dáadáa. Tó o bá wo bí Ìyábọ̀ Òjó ṣe palẹ̀mọ́ Mohbad, tí orúkọ Bending Roller Waist ò dẹ̀ jáde l'under Gistlover, tí Ìyábọ̀ dẹ̀ ń tọ́jọ́ bàbá Mohbad, tó dẹ̀ ń tọ́jọ́ bàbá Mohbad, tí.
Ìyábọ̀ Òjó dẹ̀ kidnap ìyá Mohbad sábẹ́, ó kidnap ìyàwó ẹ̀ sábẹ́, ó kidnap ọmọ láì ṣe DNA. Tó o bá wá wo bí bàbá Mohbad ṣe sófo òrò ara tó, ó lọ sí Àbújá lọ́dọ̀ Wàsóbíà, kí lórúkọ máa yẹn, wọ́n lé bàbá Mohbad. Ó lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat, wọ́n lé bàbá Mohbad. Ògún ló máa fẹ́ jẹ́ wẹ́ o, Caris perfect ẹ̀, Ògún lákàyé ló máa fẹ́ jẹ́ wẹ́. Tó o bá wo gbogbo atrocities tí Ìyábọ̀ Òjó ti commit, kò sí nǹkan kan tó dẹ̀ fẹ́ move ẹ mọ́ Nàìjíríà yìí. Kò sí nǹkan kan tó máa move ẹ mọ́ Nàìjíríà tá a wà yìí, kò sí nǹkan kan tó máa move ẹ mọ́. Tó o bá wo bí Ìyábọ̀ Òjó ṣe rope Ìjẹ̀ṣà, tí Ìyábọ̀ Òjó sọ pé òun á rán ẹ lọ́wọ́n sẹ́, under party wo ni Ìyábọ̀ fi rán Ìjẹ̀ṣà lẹ́wọ̀n? Under party wo ló ti rán Ìjẹ̀ṣà lẹ́wọ̀n? Under party wo ló ti pa Mohbad tí ò sí autopsy dọ̀la? Under party wo ni Ìyábọ̀ Òjó ti ṣe Ìdúmàtà? Under party wo ló ti ṣe Ìdúmàtà? Under party wo náà ti yọ Ìdúmàtà kúrò nínú kóòtù? Under party wo? Under party wo náà ti pààyàn lẹ́pẹ̀ẹ́ tí ò sí justice dọ̀la? Under party wo ni Ìyábọ̀ Òjó ti ṣe gbogbo ẹ̀? So Ìyábọ̀ Òjó ló máa sọ fún wa pé àwọn ọmọ yẹn tán bá kó wọn dé, wọn lè bọ́ nínú trauma. Trauma tí Ìyábọ̀ Òjó mú bàbá Mohbad, Naira Marley, Lizzy Anjorin, trauma tó jẹ́ kí gbogbo wa go through láyé, wo ló gbọ́dọ̀ gbàgbé? You know me, I will say the truth. Tíjọba bá káràmásìkí irú Ìyábọ̀ Òjó, àní dé junction tàdé yìí. Tó bá wo game tí Ìyábọ̀ Òjó tó gbá ní last election, wàá mọ̀ pé Ìyábọ̀ Òjó capable of everything that is going on in this country today. Wàá dẹ̀ mọ̀ pé ó wà fully aware. Ìtorí ẹ̀ ló ṣe jáde tó ṣe wá instigate ìjà. Tó bá wo show tí Ìyábọ̀ Òjó ṣe, tó bá wo time tó ń release another video, tó bá wo time tí gbogbo kíní yìí ṣẹlẹ̀, ó yẹ kó o lè mú méjì kún mẹ́ta. Àwọn òun ṣe olórí burúkú bí ẹ̀yin kan. Tẹ bá dẹ̀ wò Ìyábọ̀ tó bá fẹ́ instigate ìjà, ẹ̀rí kó máa sá lọ, ẹ̀rí kó máa sá kúrò Nàìjíríà. Ta ló notice kìíní yẹn? Tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ rally, tó fẹ́ bẹ̀rẹ̀ protest, á sá kúrò Nàìjíríà ní time yẹn, kẹ́ má bàa fura. Everything happen because the government failed. Ńgbà tí mi ò ṣí èrè, ńgbà tí mi ò ya wèrè, báwo mo ṣe máa worú Ìyábọ̀ Òjó níran tó bẹ̀ sí ní bá yé àwọn èèyàn jẹ́? Báwo mo ṣe máa wò níran ńgbà tí mi ò ṣí èrè? A reasonable government will never ever watch Ìyábọ̀ Òjó doing all that to our own colleagues. Kò sí gọ́ọ̀mẹ̀ntì gidi kan tí làákàyè wọn ṣiṣẹ́, tí orí wọn pé. Sórí game tó wà lẹ́yìn, ìwọ máa study, máa study, ìwọ máa study. Ṣé bọ́n ṣé dúnàdúrà tó ń ṣe fáwọn tó wà nínú igbó? Ta ni ò ṣe dúnàdúrà fún Ìyábọ̀ Òjó lọ́ndà Gistlover? Nígbà tí Ìyábọ̀ Òjó ń gba dúnàdúrà lọ́dọ̀ Gistlover, kí ni gọ́ọ̀mẹ̀ntì ṣe sí? Ńgbà tí Ìyábọ̀ Òjó ń gba dúnàdúrà lọ́ndà Gistlover, kí ni wọ́n ṣe sí? Wọ́n ní igi gògòrò má gún mi lójú, àtòkèrè láti ń wò. Ńgbà tí Ìyábọ̀ Òjó, àbí Ìyábọ̀ Òjó ò gba dúnàdúrà? Lórí burúkú làwọn eléyìí. Ṣé gbogbo àwọn ọmọ tó ń wà lórí under WhatsApp group yẹn, lórí burúkú làwọn yẹn. Ńgbà tí Ìyábọ̀ ń gba dúnàdúrà lọ́ndà Gistlover, kí ló dé tí Nigerian government tí wọ́n ṣe wá solution? Have you ever asked yourself, why is government not fishing out Gistlover? Have you ever asked yourself why the government are not saying anything about Mohbad's death? Have you ever asked yourself, why is Nigerian government Silent on wrong prison tí wọ́n rán Naira tó rán Naira Marley lọ. Have you asked yourself why Idumota case has been removed from the court? Tó bá jẹ́ pé ilé babaláwo ló lè lọ, tó bá jẹ́ pọ́dọ̀ pásítọ̀ ló lè lọ, tó bá jẹ́ pé ọ̀dọ̀ ìmáàmù ló lọ, dáàbò bo ara ẹ̀, dáàbò bo ara ẹ̀. Nobody cares. Wọ́n wá ní first lady ò sọ̀rọ̀. Case Mohbad gan tí Ìyábọ̀ Òjó tó ṣe protest, ṣé first lady sọ̀rọ̀? Case Ìdúmọ̀tà, ṣé first lady sọ̀rọ̀? Naira Marley went to prison, ṣé first lady sọ̀rọ̀? Kí ló ti ṣẹlẹ̀ tí first lady sọ̀rọ̀? Why are you suddenly expecting the first lady to speak up now? Did the first lady said anything during Mohbad? Ikú ni kú ń jẹ́, ikú ni kú ń jẹ́, ikú ni kú ń jẹ́. Bàbá tíṣà tó ń tán yọ lọ́rùn, ẹni tó bá ní kò dùn òun, kó mú bàbá ẹ̀ síta kan pa. Mohbad tí Ìyábọ̀ Òjó pa, ẹni tó bá ní kò dùn òun, kó mú ọmọ ẹ̀ ọkùnrin lẹ́ẹ̀kan pa. Ikú ni kú ń jẹ́. Ìwọ tó bá rò pé ruwa yìí sẹ́ à ń sọ àsọdùn àbí à ń sọ àsọjù, ìwọ náà lọ Ìdúmọ̀tà, lọ Ìdúmọ̀tà. Èwo ló ti ṣẹlẹ̀ tí anybody hùwà abiyamọ? Common Ìdúmọ̀tà case, kò sí ọba ilẹ̀ Yorùbá kankan tó jáde tó condemn jungle justice. Kò sí ọba ẹyọ kan ṣoṣo. Ṣé ọba tí ò jáde sọ̀rọ̀ nípa jungle justice ló máa pè mí? Kí ló fẹ́ bá mi sọ? Kí ló fẹ́ bá mi sọ? Tẹ bá wo àwọn tán ti kó, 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 kò síbi tó save mọ́, kò síbi kankan tó save mọ́. Pretty Gold, tí n bá parọ́ kẹ́ máa já mi. Ẹ fún mi lọ́ba ilẹ̀ Yorùbá kan tó condemn jungle justice Ìdúmọ̀tà. Jungle justice Ìdúmọ̀tà, ṣe báwọn náà palẹ̀ mọ́ ọ̀tá mi ni. Àwọn náà tí ò bá sí Mr. Lawal tó wá lọ́jọ́ yẹn, níbo làbá wà lẹ́nu? Àwọn tó kóyàn wọnú igbó àtàwọn tó gbéyàn láàrin ọjà, kí ni yàtọ̀? Ọba Yorùbá wo ló sọ̀rọ̀? Gọ́ọ̀mẹ̀ntì wo ló sọ̀rọ̀? First lady wo ló sọ̀rọ̀? Mo tó ojoojúmọ́ ni mo sọ fún yín pé ta ni kú kàn? Ẹ rò pé à kò ní kan tálíkà àbí kò ní kan lówó, kò sẹ́ni tí ò ní kàn, kò sẹ́ni tí ò ní kàn. Àbí ṣé Ìdúmọ̀tà ò lọ́ba? Àbí Lagos State ò lọ́ba? Àbí ohun tó bá fi ṣẹlẹ̀ sólókìkí olórúkọ, ohun tó bá fi lè ṣẹlẹ̀ sírú Lizzy Anjorin tó add value sí society, Lizzy Anjorin tó add value sí society, tí ó dẹ̀ sí ọba kan, first lady kan, àbólóṣèlú kan kó sọ̀rọ̀, kàkà kan sọ̀rọ̀, wọ́n tún palẹ̀ mọ́ case yẹn kúrò ní kóòtù ni. So kí ló fẹ́ sọ fún mi? Kí ló fẹ́ move mi? Ṣèyí wà lójúde ọba náà, ọmọlọ́mọ ó wà lójúde ọba. Ṣé Ṣèyí ò sí lójúde ọba ni? Ṣèyí wà lójúde ọba náà. Ẹ má máa ṣe bíi ká ní pé orí burúkú tó kọlù yín nínú ayé. You see, tó o bá ru ọpọlọ ẹ, àwọn náà máa dá wàhálà lẹ̀, wọ́n á lọ fi wàhálà yẹn kọ́ innocent person lọ́rùn. So mọ nǹkan tó ń ṣe rọ̀rọ̀ Nàìjíríà, ó ti yẹ wọ́n ti dá ogun sílẹ̀. Ìwọ tó máa lọ forí kó, tó máa palẹ̀ mọ́, tó máa lọ fẹjọ́ ẹ̀sùn àwọn tí bínú gbó pé à ẹni tó ń tákù yín rèé, tó máa fi palẹ̀ mọ́ ọ̀wọ́ náà. O gbọ́dọ̀ ṣọ́ra. Strategy ni gbogbo ẹ̀, strategy ni gbogbo ẹ̀, strategy ni kíni ní gbogbo ẹ̀. Ọ̀nà mẹ́ta ni tó bá mọ nǹkan tó ń ṣe. Wọ́n á ra cut fídíò ẹ̀, wọ́n á lọ fún àwọn tó wà nínú igbó, wọ́n á lò ń takò wọn. Tán bá palẹ̀ mú ẹ, ọ̀ràn.
Wọ́n bá dẹ̀ cut fídíò ẹ tó lọ fáwọn tó wà lábújá, ọ̀ràn ni fún ẹ. Wọ́n dẹ̀ máa tì ẹ́, wọ́n á ní kó wá lend voice. Òun ló bọ́n ṣe tì wá ká wá lend voice. Ìdúmọ̀tà náà ti pàdé wa o. Ńgbà tán pàdé mi ní Ìdúmọ̀tà, àwọn tí mo lend voice fún, gbogbo wọn gbójú fún mi ni o. Mi gbójú náà lò fún mi o. Àbí ẹ ti gbàgbé? Ẹ ti gbàgbé ohun tó fa case Ìdúmọ̀tà last time, last last election, tí Ìyábọ̀ Òjó feel pé support tá a ṣe fún àwọn tó ń fún lówó yìí ló fi lọ pàdé wa nínú Ìdúmọ̀tà. Ẹ rántí náà, tẹ bá rántí pé few weeks to Ìdúmọ̀tà, mò ń sọ wípé tẹ́ni tí bá ṣẹlẹ̀, ẹ mú Ìyábọ̀ Òjó dáadáa. Tẹ bá rántí, few weeks to Ìdúmọ̀tà, I was saying it. Mo ní ara ń fún mi o, tẹ́ni tí bá ṣẹlẹ̀, ẹ mú Ìyábọ̀ Òjó dáadáa. Kò dẹ̀ kò tọ́sẹ̀ kan gan tó fi ṣèdúmọ̀tà. Àwọn tó wá ti torí ẹ̀ ṣèdúmọ̀tà fún wa, àwọn dàlẹ́nu, àwọn gangan náà tún yọ case kúrò ní kóòtù. Ẹ̀rí pé olórí burúkú ẹ̀ ló kọ́kọ́ jáde, òun àti olórí burúkú ajaga níjọ̀gbọ̀n, kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣe rìpí ẹ̀, olórí burúkú pọ̀lọ́ ẹran ọ̀bọ̀n. Ẹ ti gbàgbé ni? Èmi ò gbàgbé. Naira Marley tẹ́ ń wò yẹn, òun nìkan ló dúró fún APC o ní last election. Òun nìkan ṣoṣo, Naira Marley nìkan ṣoṣo ló dúró fún APC o. The same under APC ní Naira ti ṣẹ̀wọ̀n lórí ikú tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Ẹ lọ béèrè gbogbo àwọn ọmọ tó ń kọ hip hop artist yẹn, Ìyábọ̀ fẹ́ pa wọ́n lọ́ndà Gistlover. Gbogbo àwọn ọmọ ẹ ló sà. Naira Marley nìkan ló dúró ló kọrin fún APC. Naira Marley nìkan ṣoṣo. Ọdún wo ni mo ti ń sọ kínní yìí? Naira Marley nìkan ṣoṣo ló dúró, ó kọrin yẹn. Ìyábọ̀ Òjó kò tiẹ̀ jẹ́ ó pẹ́. Ẹ lọ bèrè kí ló kan Naira Marley pẹ̀lú Ìyábọ̀. Ẹ lọ bèrè, kò sí, Naira Marley ò ṣe Ìyábọ̀. Ìyábọ̀ ló lọ́ fáàm sí Naira Marley. Tí ò bá sí pé set up àti target, kí ló kan Naira Marley tí ò sí ní Nàìjíríà pẹ̀lú òkú Mohbad under same APC? Kò sí APC member kankan tó sáré intervene o pé irọ́, ọmọ yìí ọmọ àwọn ni o, ẹ má rán lẹ́wọ̀n. Under same APC ló ti ṣẹ̀wọ̀n. Under same APC ni Naira Marley ti ṣẹ̀wọ̀n. Under same APC ní case Ìdúmọ̀tà ti ṣẹlẹ̀ sí Lizzy Anjorin. Ẹ wo nǹkan tó take Ìyábọ̀ Òjó láti ṣe fún gbogbo àwọn ọ̀dọ́. Ẹ wo, odidi ọmọ ni wọ́n pa, wọ́n fi kọ́ Naira Marley lọ́rùn. Under same APC, no interrogation, no investigation, no justice. Under same APC. Wọ́n ní téèyàn bá kì fún fa, Ifá máa ń kì fún yàn. Tó o bá ṣe nǹkan, tẹ bá mọ̀ pé ọmọ eléyìí ó ṣe dáadáa fún yín, ṣé àwọn tó busy láti protect àwọn ọmọ tó ṣe dáadáa fún wọn, àwọn tó busy? Bí mo ṣe wà yìí, bí mo ṣe wà yìí, mi ò lè lajúlẹ̀ kí irú Naira Marley yẹn lọ sí ẹ̀wọ̀n l'under party yẹn. For the fact wípé gbogbo olórin ló turn party yẹn down, Naira Marley nìkan ló dúró. For that reason alone, I will call for thorough investigation. Ohun tó mú wọn tí wọn ò ní time àti call for thorough investigation lórí Naira ìwọ kún wá fẹ́ jáde ló fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ kí Ìyábọ̀ Òjó gé fídíò ẹ lọ fáwọn tó wà ní igbó, wọ́n palẹ̀ mọ́ ẹ̀. Ìwọ sọ̀rọ̀, ìwọ sọ̀rọ̀ sẹ́, tó bá ti bí ìyá láyé ẹ̀dá sọ̀rọ̀. You don't understand? Tó o bá máa defend èèyàn, wàá defend ẹni tó lè defend ẹni o. Ìyàbọ̀ ìyàwó bandit. APC that brought book you. Ah, ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́, ẹ máa wo game ẹ o.
Mo ń gbóyà sọ̀rọ̀.
So if they come back, they can never be okay.
Ṣé ń gbọ́?
I wasn't speaking again on any
Eléyìí ó yẹ gbogbo wọn.
with Nigeria, but Nigeria is my home.
Ṣé ń gbọ́? Nigeria is my
Nigeria is my country. This is where I belong.
Ṣé ń gbọ́? Nàìjíríà tó ti bàjẹ́.
No matter how much I travel, Nigeria is still my home.
Ṣé ń gbọ́? Òun ni ó mú ẹni.
And we cannot just hold our hands and look away. It's impossible.
Home tó ti rán Jẹ̀ṣà lẹ́wọ̀n.
I've seen that the head of military did come out to speak about these children that were adopted, and they're promising that they will get them back, and hopefully
Ẹ̀yin bàbá wa dáadáa tẹ́ wà nínú igbó, ẹ jọ̀ọ́, mi ilé yan ayé yín ò ní bàjẹ́. Àánú mi ní kẹ́ ẹ ṣe. Èmi ò dá sọ̀rọ̀ yín o, mi ì dá sí nǹkan kan. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ wà nínú ìlú lálọ́hùn, ẹ jọ̀ọ́, ojú òní tí ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe. Mo ìwà mi ilé èèyàn, mi níyàá, mi ní bàbá, mi ìlẹ́bí, mi ìlára, ọmọ òkókó ló wà lọ́wọ́ mi. Ẹ ṣàánú mi. Èmi ò dá sọ̀rọ̀ gbogbo wọn. Ẹ ń fà mí, gbogbo ẹ ń ṣe. Ẹ jọ̀ọ́, èmi àti Ìyábọ̀ Òjó lájọ ní issue o. Ẹ̀yin bàbá dáadáa tẹ́ wà nínú igbó, ẹ̀yin bàbá bàbá dáadáa, ẹ̀yin bàbá, ẹ̀yin èèyàn Ọlọ́run tẹ́ wà nínú igbó, mi ìbú yín o, mi ìdọ́dọ̀ yín o, mi ò ní kẹ́ má ṣiṣẹ́ yín o. Ẹ jọ̀ọ́, ṣe rí, ẹ má dé. Ẹ jọ̀ọ́, mi ìléèyàn, ẹ̀mí ilẹ̀ ní kọ́bọ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe ń wo yìí, ṣọ́run mò ń lò. Ẹ̀yin náà ṣáà máa ń gbọ́, fake life là ń lò. Kò sí kódà àti ìjẹun lẹ́nu. Ẹ̀yin bàbá dáadáa, ẹ̀yin bàbá tí Ọlọ́run gbélé ayé lé lọ́wọ́, ẹ̀yin bàbá tó máa dáa fún, èmi ò bú yín o. Èmi ò sínú àwọn tó ń bú yín o, àbí tó ń ṣe ń mọ̀. Àánú mi ní kẹ́ ẹ ṣe o. Èmi àti Ìyábọ̀ Òjó lájọ ní issue o. Mo bẹ̀ yín ní. Ẹ wò, ẹ wò, òun rè. Ṣe rí àwọn bàbá wa tó wà lábújá, ẹ pè wọ́n. Ṣó ti yé yín? Ẹjọ́ dialogue. Ọmọ òrukàn ni mí, mi níyàá, mi ní bàbá, mi lẹ́nìbọdì. Ó ti yé yín? So tó bá jẹ́ pé tẹ bá rí ọ̀rọ̀ kan tí n bá sọ tó bá bí yín nínú, ẹ má bínú o. Wọ́n kọ́ ti fídíò mi ni o, mi ìdọ́dọ̀ yín o. Ẹ jọ̀ọ́, ṣó ti yé yín? Ẹ má wá sí. Ó ti yé yín? Ẹ jọ̀ọ́, ṣó ti yé yín? Àbújá lọ́dọ̀ àwọn bàbá wa lókè lọ́hùn, ẹ pè wọ́n. Ó ti yé yín? Ṣe rí iṣẹ́ tẹ̀ ń ṣe, Ìyábọ̀ Òjó ti fìgbà kan náà ṣe rí. Ṣe yẹn nígbà táwa náà san ransom, sí nǹkan táwọn bàbá wa lábújá ṣe sí. Ṣó ti yé yín sà? Kò tẹ̀ wá sí kọ́bọ̀ ńlẹ̀. Bẹ́ẹ̀ bá send owó sí wa gan, àwa gan àá. Ó ti yé yín? Ẹ ṣáà jọ, èmi bẹ̀ yín ni, kọ́ má lọ cut fídíò mi. Ó ti yé bàbá, wọ́n ti ṣe tèmi fún mi dùn màtà. Ẹ má jẹ́ kí n go through trauma mi mọ̀ ní Nàìjíríà yìí. Ṣó ti yé yín? Ẹ má jẹ́ kí n go through trauma mọ̀. Ṣó ti yé yín? Bí mo dẹ̀ ṣe wà yìí, mi ì léèyàn kankan, mi níyà, mi ní bàbá, kò sẹ́ni tẹ́ lè káyẹ̀ sókè. Ṣó ti yé? Ẹ jọ̀ọ́, jẹ́jẹ́ ni mo rọra ń lọ, mi ìdọ́dọ̀ yín sàmà. Ó ti yé yín? Gbogbo yín pátá, inú igbó tẹ́ wà, Ọlọ́run á bá mi dáàbò bò yín. Àjọṣepọ̀ ẹ̀yin àtàwọn gọ́ọ̀mẹ̀ntì àdánmọ́rán, wọ́n máa sanwó. Ó ti wọ́n máa sanwó, wọ́n máa san. Gbàtàkùn san fún Gistlover nígbà yẹn, wọn ò dá sí, wọn ò ṣe kankan. Tó ti yẹn? So tẹ́yìn náà bá wá gbẹ̀tọ́ yín, ẹ̀tọ́ yín ni, owó àwọn bàbá bàbá yín ni tán jẹ yín. Tó ti yẹn? Ẹ jọ, ẹ má dọdọ ti wà. Ẹ jọ, mi ní wá, mi ilé èèyàn bẹ́ẹ̀ ń wò mí, mi tí ì jẹun láti bí ìjẹrin. Ẹ rí mọ ikú kì í dórí bí ebólo. Ẹ rí pé mo ti rù, mo rù bẹ́ẹ̀ wò mí. So ẹ jọ, ṣó ti yé yín? Ìyábọ̀ lèmi bá lẹ́jọ́ o. Ẹ jọ, ṣó ti yé yín? Ẹ ṣé.
We pray that we get them back. But for how long is this going to continue to happen? For how long are we going
Senior colleague yín ló ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin bàbá wa tẹ́ wà lọ́hùn, tẹ́ wà senior colleague eléyìí, ó ń gba ṣégè. Eléyìí náà ń pè ní ó ń gbá ṣégè eléyìí.
to allow these demons That they call themselves bandits or terrorists. Break
Ìyábọ̀ ló sọ bẹ́ẹ̀, mi kọ́ o. Iṣẹ́ tóun náà ṣe jẹun nìyẹn sà. Òun ni, èmi kọ́ o, èmi kọ́.
into homes, villages, cities, and take away.
Ìyábọ̀ òun ni terrorist online, terrorist city lòun. Ó ti yẹ bandit city ní Ìyábọ̀. Ṣó ti yẹ sà? Lórí burúkú ni, ẹ má dá lóhùn o, irọ́ ló ń pa o. Ó worse jù yín lọ, worse jù yín lọ.
Our children and kill innocent souls.
Ẹ bèrè pé èèyàn mélòó ló ń pa lábẹ́ Gistlover? Gbogbo àwọn ọmọ ọlọ́mọ kó pa ni, gbogbo àwọn bàbá ń bàbá kó pa ni lọ́ndà Gistlover. Odidi Mohbad ló palẹ̀ mọ́, kò gbélé dọ́là, mọ́ṣúárì ló lọ ju Mohbad sí.
And destroy homes and families and property.
Olórí burúkú ní sẹ́yìn tí ìdá wedding rú, ẹ̀yin ò dá wedding rú o. Olórí burúkú títí ẹ̀, àìsàn tó ń ṣe ló fi ń bú yín. Ẹ ti rí ẹṣọ mú tó bá ti wà lára oúnjẹ rí, ó ń bú yín, ó lè ń da marriage. Sẹ́yìn tí ìdá marriage rú bẹ́ẹ̀ kàn ń palẹ̀ mọ́ ni ẹgbẹ́ yìí da marriage, ó tún ń parọ́ mọ́ yín tẹ̀lé. Olórí burúkú, òun ló ń parọ́ mọ́ yín. Ó lè da marriage rú, ẹ̀ẹ́dẹ̀ da marriage, òun ló ń da marriage rú, òun ló ń pààyàn, tó ń pọmọdé, tó ń pàgbà.
How long?
Ẹ palẹ̀ mọ́ nípa
This has been going on for too long. And though some of us, including myself,
Jẹ́ ti gbọ́, olórí burúkú ni, ẹ mú dáadáa. Owó òkú Mohbad wà lọ́wọ́ ẹ̀, tí ó ti yẹ yín sà.
We feel very relaxed, thinking because we live in Lagos or we live in place
Olórí burúkú ni, kò ládírẹ́sì, àmọ́ ẹni kó supply yín lólóṣó, ó máa wá gbogbo inú ibi tẹ́ ẹ wà yẹn, á gbólóṣó débẹ̀. Kọ́bọ̀kọ́bọ̀ ni ẹ wọ díẹ̀ mọ́ ẹ, kẹ́ fi kọ́bọ̀kọ́bọ̀ tán, ẹ fi béèlì owó tán, wọ́n máa wá nu gbówèrè ni.
That have heavy security and are gated, and we feel that it cannot get to us. My brother, my sister, it can get to us.
Ṣé ń gbọ́ lórí burúkú àwọn tó ń palẹ̀ mọ́ láyé sà, ó sì sí ní ọ̀yìn nínú iṣẹ́ kéèyàn palẹ̀ mọ́ èèyàn, lórí burúkú ọmọ.
If it can get to Oyo, trust me, it can.
Ẹ gbọ́, olórí burúkú, ṣó ṣẹ̀ṣẹ̀ ìbílẹ̀ tí máa ẹ sà, ìbílẹ̀ tí máa mọ̀ pé ó lárùn ọpọlọ. Ó ní if it can get to Ọ̀yọ́. Ẹ sà, gbogbo àwọn àdúgbò ńláńlá tẹ lọ, àwọn ọ̀nà Iléṣà, Èkìtì, kò sí láyé. Olórí burúkú ní ó ti gbowó sà, ó ti gbowó, wèrè ni, ó ṣẹ̀ṣẹ̀ jí ni, olórí ibú ni, ẹnu ti gbẹ. Wọn bá kó wò wípé iṣẹ́ tóun ń ṣe, ẹ ti fẹ́ máa ṣe ráìbà, ẹ ti fẹ́ máa rí customer jù òun lọ, òun ló ṣe ń ṣe gbogbo orí burúkú tó ń ṣe. Ó ti yẹ yín sà, olórí burúkú ọmọ ni, wéré ní òun ni o. Ó ti yẹ yín, iṣẹ́ ẹ̀ ni.
Get to us. Because whether you like it or not, these people, they live around.
Ẹ̀gbọ́n, ṣọ́yọ́ lẹ ti bẹ̀rẹ̀ sà, ṣọ́yọ́ lẹ ti bẹ̀rẹ̀. Ẹ wo bí tẹ́ ti bẹ̀rẹ̀ sà. Olórí burúkú ọmọ ní bóyá wà yìí, ó ṣẹ̀ṣẹ̀ jí, ó láwọn ọpọlọ amúrọ̀bà ní olòṣì, olórí burúkú lélẹ́yìí. Òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Ẹ ká lẹ́jàre ẹ̀yìn ìyá mi.
They live in Nigeria.
Ṣe gbọ́? Ẹgbọ́n, Nàìjíríà lẹ́ ń gbé, ẹgbọ́n, Nàìjíríà lẹ́ ń gbé. Wèrè níṣẹ́ senior bóyá wà, ó ya wèrè gan sà.
It has happened to someone that you do not know today, but you don't know what their plan is, what the next plan is tomorrow.
Ó ṣe jẹ́ gbà tí election kọlà sà ló jáde síta. Ó ṣe jẹ́ gbà tí election kọlà, onírọ́ ẹsẹ̀, olórí burúkú ni bó ṣe wà yìí. Òun ló dá gbogbo ogun yìí lẹ̀, ká palẹ̀ mọ́ èèyàn, ká fipá gbowó. Gbogbo ìgbà yẹn lọ́hùn, àwọn ìjọba ń wò wá ràn ni. Kó jí, kó ní géèlì àwọn èèyàn, kó pa wọ́n dànù, kó mú irọ́, kó farun wájú pọ̀ mọ́ ti pa. Olórí burúkú. Ó ní iye ọdún tó fi palẹ̀ mọ́ ìyá Mohbad sóbò àti ìyàwó Mohbad, tó fi palẹ̀ mọ́ wọn sóbò. Ó gbowó, gbowó, gbowó bí ẹni máa kú ìnákúnà. Owó wà lọ́wọ́ ẹ̀ o. Owó òkú Mohbad ṣì wà lọ́wọ́ ẹ̀ tí yóò ṣàkáǹtì fún. EFCC ò gbé, ìjọba ò gbé, ọlọ́pàá ò gbé. Owó yẹn dẹ̀ ṣì wà lọ́wọ́ ẹ̀. Tẹ́ bá lè bá wa gbé, kẹ́ ẹ gbà.
Social media, we get so carried away.
Èèyàn kan ní, "I remember you told us that Ìyábọ̀ was still coming against APC some months." Dáàdi, ẹ máa wòran, ẹ máa wòran.
That all we do is talk, talk, talk and no actions.
Olórí burúkú sá, òun ló ní no action, àwa kọ́ o, olórí burúkú ni.
And that's why I agree with someone who said we are not angry enough.
Ẹ ń gbọ́, we are not angry enough.
We are not angry enough.
Olórí burúkú, ó ti wà ní ibi tó ti lọ fòbò ṣòfò, aṣẹ́wó èkó tà tó ń dán polówó, we are not angry enough. Àbáwá angry ká tútú síta, kẹ́ ẹ rí ibi kó fọ́tò wa lọ fún wọn lábújá, kọ́mẹ́ntọ́ máa palẹ̀ mọ́, àbí kẹ́ ẹ fi fọ́tò ṣọwọ́ sínú igbó, kọ́rẹ́ tó máa palẹ̀ mọ́. Lórí burúkú, ó ní we are not angry. Ẹ bá béèrè pé àwọn ọmọ títí, àwọn òkú ọmọ tó ń kó kiri lé, táwọn ọmọ òṣèlè angry enough kán bọ́ síwájú.
And this is not about, oh, APC is not doing well, Tinubu is not doing well. We ourselves are not ready.
Ẹ ti gbọ́, ó ní we are not ready. Ẹ ti gbọ́, ẹ rí, ẹ rí sà, owó Mohbad wà lọ́wọ́ ẹ̀. Ẹ ti rí, ẹ gbọ́, ó ní we are Ẹ máa gbọ́, we are not.
Because we are too afraid.
Ẹ já gbọ́ solution tá a fẹ́ fi ready. Ẹ máa gbọ́ sà.
We are too afraid to speak and to stand.
Olórí burúkú ẹ sà, òun ló lọ gbowó lọ́wọ́ APC o. Kódà ó fi nípò wọn ṣeré lọ́hùn. Ó ní we are afraid. Ẹ gbọ́, ṣé kò yẹ ká wà afraid ní Nàìjíríà? Ikú Lizzy níyàbọ̀ Òjó máa kú tọmọtọmọ ẹ̀. Ikú Lizzy Àṣìṣà Babátọ́pẹ́ àtiwọ́ àti Ìyábọ̀ Òjó, ikú Lizzy lẹ́jọ́ máa kú tọmọtọmọ yín.
By the truth.
Èèyàn kan ní, "Lizzy, have you eaten?" Eat kẹ́, mo la fẹ́ róúnjẹ. Eat kẹ́, gbogbo ẹnu ló gbẹ, kò sóúnjẹ. Àárí bí pẹran gan níjọ ọdún, kò sẹ́ràn, kò sówó, ibo la fẹ́ róúnjẹ? Níbo lówó wà?
We have military personnel
Ẹ ṣe gbọ́, ṣe gbọ́.
who their sole duty is to protect the citizens of their country.
Ṣe gbọ́ ẹ sà, ó ní kí military wá bá yín nínú igbó tẹ wà ńgbà tó ń gbowó lọ́ndà Gistlover. Wọn ò fi military mú o, wọn ń kówó fún wèrè ní ó dìgbà tí yín. Ó ní kí wọn fi military gbé yín nínú igbó. Òun lélẹ́yìí, òun rè.
What are they doing?
Ẹ bá wa bí pé kí làwọn military yẹn àtọlọ́pàá ń ṣe tí wọn ò gbé òun lọ́ndà Gistlover. Ẹ bá wa bí, ẹ bá wa bí.
How come these bandits will come
Ṣe gbọ́? Ẹ gbọ́ orúkọ tó ń pè yín, ẹ gbọ́, gbọ́.
And they will kill, they will steal?
Ẹ gbọ́ orúkọ tó ẹ rí gbogbo surname tó kà kalẹ̀. Ṣe gbọ́? Owó Mohbad ṣì wà lọ́wọ́ ẹ̀ o.
Abduct and take away our
Ẹ sà, ó tún ń jowú yín, ó ń jowú ransom tẹ́ ń gbà. Olórí burúkú ọmọ ni. Látijọ́ ọjọ́ yìí tẹ́ ẹ ti ń lọ kiri, tẹ́ ẹ ti ń lọ kiri, tẹ́ ẹ ti ń lọ kiri, olórí burúkú ọmọ kò sọ̀rọ̀. Ẹ rí i pé tọ̀yọ́ yìí ń sìn, owó tẹ́ ẹ béèrè fún ó ti wo olórí burúkú lójú, bíi kẹ́ ẹ fà á mọ́ra ni kó mú gbogbo Lẹ́kì kókó lé yín lọ́wọ́. Olórí burúkú ọmọ ni. Ẹ ti rí oúnjẹ owó yín, owó Mohbad wà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ bá bá wa rí gbà, EFCC òkú bá wa gbà, bẹ́ẹ̀ ni bá bá wa rí gbà. Ẹ ti rí pé olórí burúkú ni oúnjẹ owó yín. Ẹ ti rí. Ẹ wo àwọn kan rẹ́rìn bí ẹ wá wojú gbogbo wọn. Ẹ wò, èmi ò fi ń rẹ́rìn o, èmi ò dẹ̀ ní kán pe military sí yín. Ó di eyín. Ah, sára lè ìyá mi àbí bàbá mi á dáa fún yín. Èmi ò ní kán pe military sí yín o. Nígbà tó ń gba ransom lọ́ndà Gistlover ń dùn mọ́, ó dìgbà tí ó ní kán kó àwọn military. Ẹ ti lé lórí burúkú ọmọ, owó Mohbad ṣì wà lọ́wọ́ ẹ̀.
Children. And all we will hear them say is, "We are looking into it. It's not going to be an easy one. We are trying to do this. We are going to be flying this. We are." What is going on? Are these People more than you military men who are supposed to be in charge of
Ṣé rí gbogbo nǹkan tó ń sọ ńgbà tó dìgbà tí ṣe rí pé lórí burúkú ọmọ ṣe rí pé ọ̀tá ni ńgbà tóun wà lọ́ndà Gistlover tó ń gbowó, ṣé military gbowó padà lọ́wọ́ ẹ̀? Ṣọlọ́pàá gbé? Ṣé APC mú? WhatsApp group ẹ̀, ta ló mú sí? Ẹ ti rí lórí burúkú ọmọ ẹ ẹ.
Protecting the life and property
Low budget Lizzy, ẹ̀yẹ ṣáà máa wò ó pẹ̀lú lórí burúkú ògùn lákàyé tó gbé sọ́rùn. Ebe rí whisky ojú wèrè, ó lọ lo black bonnet fún yín, ó gba GoFundMe lórí Mohbad bí ẹni máa kú. Ẹ sà, owó tẹ̀yìn fẹ́ gbà, ó fẹ́ gba GoFundMe.
Of your citizens? Is it that we do not have the right resources? You people need to come out and explain to us what the problem is.
Èèyàn kan sọ pé laughing is free now, Nigeria is not worse to the extent that we can, ah, pretty good. Ẹ lè rẹ́rìn, ọ̀rọ̀ rẹ́rìn kan rẹ̀. À ń sọ fún wọn nígbà yẹn pé ta ni kú kàn. À ń sọ fún wọn pé kíní máa kan everybody. Penjun mi ní wáyé tí she's a shameless being. Lẹ́yìn tó lọ gbowó tán, Lẹ́yìn tó lọ gbowó tán, ó mọ̀ wọ́n dúdú dúdú o. Eh? You should go and sort Mohbad debt. Eh? Ẹ máa wo lórí burúkú o. Ó mú ilé ayé, ó sọ́dà wà ló sọ́lé ayé dógún, ó mú gbogbo ẹ̀, ó fọ́ lójú, ó bà jẹ́, ó bà gbogbo ẹ̀ jẹ́, àtẹni tó ṣẹ́ o, àtẹni tí ò ṣẹ́ o, sọ gbogbo ẹ̀ dídí kókókó. Ibi tá a ti bára wa rí, ibi tá a ti bára wa òun rí. Gentle, God bless you, darling.
Because I disagree and I will not accept that these bandits are more than the military men, women that we have in our country.
Ojú ẹ̀rí. Ẹ sà, ẹ bá bí pé kílé táwọn military yẹn ò ṣe mú òun lọ́ndà Gistlover, torí ẹ̀yin bàbá dáadáa, mo mọ̀ pé ẹ̀ ń lo TikTok. Ẹ̀yin bàbá dáadáa, ẹni kó wá gba béèlì nínú igbó, ó máa débẹ̀. Olóṣó ló ń ṣe, ó tún ń lara yín lórí gbogbo ọmọ.
If it is something that we cannot handle on our own, then why do we not ask for help
Ẹ ń gbọ́. Ṣẹ gbọ́?
from other
Ó ní kán wá ẹ̀pù lọ láti pa yín, àmọ́ wọn ò ṣe kankan fún un lọ́ndà Gistlover.
country? Because this is getting out of hand. Every time we hear of our government borrowing money,
Ṣe rí pé láti orí case yín sìn, ó tún ti bọ́ síbi borrow money. Ṣe rí pé money gangan gan ní case ẹ̀, owó tán borrow yẹn bí kan kó fún yín. Ẹ sà, ó ń gbowó nù ìjọba yẹn o. Ẹ bá wa gba owó wa lọ́wọ́ ẹ̀, ó ń gbowó ń bẹ̀ wọ́n.
To help the economy, so they say. So if we can go to the
Ẹ sà, àwọn tó ń pè àwọn pólíìsì yìí, wọn ò ṣe forensic Mohbad dọ́là o. Wọn ò ṣe forensic fóònù Mohbad dọ́là. Àwọn pólíìsì tó wá ní kó wá bá yín, wéré lọ́mọ Ìyábọ̀ yìí, irọ́ ló ń pa. Ẹ̀yin daddy tẹ wà nù bẹ̀ yẹn, ọmọ yìí ó ń lára yín. Ire Fọlá, ẹ ṣáà máa ẹ a child of a madwoman. Àwọn army tí wọn ò ṣe forensic òkú Mohbad tó pa, ó ní káwọn army yẹn máa bọ̀ wá báyìí nínú òkú olórí burúkú ọmọ yìí. Ẹ ti rí.
Different countries or go to these countries and ask for financial help.
N tó dá nìkan ṣe ní òkú Mohbad ló ń lọ lọ́wọ́ yẹn.
Why can we not go to these countries and ask them to help send us their intelligence?
Ẹ sà, Tẹ́ ẹ bá ti wá àwọn intelligent yẹn dé, ẹ má gbàgbé àti bá wa lò lọ́dọ̀ Lizzy o. Ẹ má gbàgbé àti bá wa lò láti wá case Ìdúmọ̀tà, case Naira Marley, case Sam Larry, case Mohbad, case Ìjẹ̀ṣà náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo àwọn intelligence yẹn débẹ̀ kọ́ dẹ̀ ibi tí Ìyábọ̀ Òjó ní kán máa lọ. Àwọn intelligence tí Ìyábọ̀ Òjó ní kẹ́ ẹ lọ gbé wáyé, ẹ kàn má kó wọn dé pé ẹ ń kó wọn lọ́nu gbó tààràtà o. Ẹ kọ́kọ́ bá wa lò wọn nínú case, gbogbo case Ìyábọ̀. Ẹ ṣàánú wa kí everybody lè rí justice.
Their military men or women, or bring in weapons that can help us eradicate.
Ẹ ṣà ó ní kán wá weapon fún yín. Ìyábọ̀, ṣe rí gbogbo àtọ́ ń gbowó lọ́ndà Gistlover ṣẹ́yìn ní kí Nigerian police kan wá weapon láti pa wọn? Ṣe ó ní kán lọ wá weapon tó fẹ́ fi pa ni? Ọ̀tá gbogbo èèyàn níṣẹ́.
And erase these demons.
Ṣáwọn bàbá tó wà nínú gbó ló ń pè ní demon? Àwọn bàbá onílà wà ní. Ah.
That have come into our life and into the
God bless you. Ishak said military and police intelligence should start with Gistlover. Ní ìwà yín tí tẹ́ ẹ bá wo case yìí dáadáa, nígbà tí Ìyábọ̀ Òjó ò lè operate mọ́ l'under Gistlover, ó yẹ kó ti yé yín. Ó tún gbé mi débẹ̀, ó gbé mi sóòkè, ó fi tọ́ sí. Kò yé yín, ẹ̀yin daddy tẹ́ wà nínú ìlú ńlá náà, ṣé ẹ gbọ́? Ishaki, mi ní wá yín tì, mi ní wá yín tí o sárálẹ̀. Ṣé ń gbọ́n tí Ìyábọ̀ Òjó ní kán lọ ṣe fáwọn bàbá tó wà ní igbó?
Lives of innocent children and women.
Ṣé ń gbọ́?
That some of these bandits, they have the audacity
Ìyábọ̀ Òjó is voice of the beggar and voice of the ransom. Kò kì í ṣe voice for the voiceless yìí. Tí Very Dark Man bá ṣe irú case, kò sẹ́ni tó máa di lọ́wọ́ mú. Anybody can stand up and speak up, but not like Ìyábọ̀ Òjó, not like Ìyábọ̀. But he is giving involvement vibes pẹ̀lú vibe ẹ̀, torí gbogbo èyí tó ṣẹlẹ̀ nígbà tí church tó wọlé sínú church, Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ o. Ó ṣe jẹ́gbà tí ò sí nílé nísìnyí ló wá ní kán lọ mú kinní kankan fi wá ka yín mọ́nú igbó. Ẹ ti rí òun gangan sínú apààyàn bódà ìwà ẹni tó bá jí gbé kò ń gbélé, àgbà fóònù, àgbà fairly used phone, àgbà fairly used car, àgbowó. Níwòyí last election, níwòyí last election, ó ṣe ń gbà lọ́wọ́ APC ló ń gbà lọ́wọ́ LP. Òun ló kọ́kọ́ jáde tó bẹ̀rẹ̀ sí ní sọ figure election. Àwọn intelligent tí Ìyábọ̀ Òjó ní kán kó wá, kó wá kó lọ́nú igbó yìí, tó bá ti dé, kọ́kọ́ investigate Ìyábọ̀ l'under Gistlover. God bless you. Ibriate said she won't protest. How did you know? How did you know, Ibriate? God will bless you. She won't protest. Inú protest lòun ti ń jẹun. Ẹ wo èrí, ẹ wo lórí burúkú. Mi ò rí èèyàn tó ugly tó. Ẹ wo lórí burúkú tẹ̀ ń ṣe rí. Ó dàbí ìjà bẹ́ẹ̀, ó dàbí ìjà bẹ́ẹ̀. Ẹ bó ṣe rí. A máa sọ̀rọ̀ bí arìndìn. She speaks nonsense and Chukwumi ní wẹ́ẹ̀tì. Imagine, since the day she has been operating under Gistlover, killing innocent people, destroying people, collecting ransom, this olórí burúkú Ìyábọ̀ Òjó has never come online and beg the government to go and deploy international intelligence to come and investigate. Ìgbà tó di ibi tó jẹ́ pé kò lè operate social media, ó ti operate nínú gbóǹsì ó lè. The intelligence should come and at least investigate your WhatsApp group. Your WhatsApp group need to be investigated.
Audacity to even make videos
Ṣé ń gbọ́?
And put it out there. Beheading a teacher. And I can't see all the teachers In Nigeria coming out for a peaceful protest to
When you beheaded Mohbad, did you allow Mohbad friend to protest? You brought out millions of Nigerian youth to protest against Naira Marley that was not in Nigeria. And under same APC, you sent that innocent boy to prison. Look at Edochie son. You bully the guy titi titi titi, his first son kpai. You bully Davido sote the son kpai. Do you know how many people? Do you know how many celebrity that you bully to the extent that their children kpai? You no bully D'banj. No be during the time wey you dey bully D'banj, the pikin kpai. No be during the time wey you dey bully Davido, the pikin kpai. No be during the time you dey bully Yul Edochie, the pikin kpai. Do you know how many children that kpai during the time you are bullying their children and their parents? Did Nigerian government invite any intelligence or intelligence to investigate you under that Gistlover? Ikú tó pa àwọn ọmọ olórin àná, aburú tó ń ṣẹlẹ̀ sáwọn olókìkí àná tí ó kàn yín ló ti bẹ̀rẹ̀ sí ní kan mẹ̀kúnnù yẹn. Do you know how many celebrities you bullied and you took away their children? And the government has not done anything to investigate anything. Iyabo, Iyabo, the day you went live under Gistlover, I expect Nigerian government to do the needful. The day you, Iyabo Alice Ojo, you shared Gistlover and you went live under Gistlover, your atrocity is out of this world. Your atrocity is a shame and a disgrace to this nation. Iyabo, your atrocity is what made someone like me to lose hope in Nigeria. A village cannot condone your atrocity. A village, just small village, cannot condone your atrocity. Not to talk of a nation like Nigeria. Your atrocity. Every celebrity you bullied, it takes glory of God for them not to lose a child. Iyabo, you have never for once enter any family under Gistlover, even physically, without them losing children. It takes glory of God. Do you know how many children that have been wasted under Gistlover? You'll be bullying them real life. You will stalk their children. You take over their house help, their manager, their this, to kill their children. Just to prove a point. Until the government, Nigerian government, deem it fit to investigate you. The blood of innocent people tó o ti pa kò ní jẹ́ kí ìlú Nàìjíríà kó tòrò. A lot of glories were being destroyed under Gistlover, a page you operated. When people want to tell us that it is not sure that you are the owner, but you came live, you did live under same chat. A lot of video evidences where you will chat people under Gistlover and you personally appear in front of their doorstep. Even if the government did not see the Gistlover, what about you that went live under Gistlover? Iyabo, It was when Gistlover was killing people's children. You don't hide it, you come on life, real life, to attack people you are attacking under Gistlover. So what are you talking about? Kò sí ohun tó fẹ́ ṣẹlẹ̀ Nàìjíríà tó lè mú èmi mọ́, èmi kò sí mọ́. Torí à ń sùn, àmẹ́ni tí kú kọ̀ lọ́la, kọ́ ló ń jẹ́ kágùn lẹ́nu, kọ́ ló ń ṣàánú fún wa. I've seen it all. Nigeria has happened to me so many times. I've lost hope in this country. I have no hope in this country.